Lẹ́yìn tí àwọn agbébọn jí àwọn akẹ́kọ̀ọ́ pa àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ kan ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà lọ síbẹ̀, ó sọ àwọn nǹkan kan àti àwọn nǹkan kan kí Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tó lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa ní nǹkan tí mo kàn fẹ́ tẹ́kọ̀ọ́ máa ṣe fáwa ni pé àdúrà kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àwọn ọlọ́pàá 17 ni wọ́n gbẹ́mìí mì nínú ìkọlù tí àwọn agbébọn ṣe sí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe. Afẹ́fẹ́ gáàsì tó yọjò tún ti ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ògùn ní agbègbè Ìjẹ̀bú-Òde, ó dá wàhálà sílẹ̀ àti yánpọnyánrin.
Nose, cover your nose, cover your nose. This is another air pollution in Ijebu-Ode, affecting the children now, affecting the students.
Ilé alájà mẹ́ta kan ni ó ti dà wó nílùú Àbújá, àwọn tó lé ní mẹ́fà níye ni wọ́n ti gbẹ́mìí mì tí àwọn yòókù sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, àfi kí Ọlọ́run gbà wá. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn tí àwọn agbébọn jí àwọn akẹ́kọ̀ọ́ pa àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ kan ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà lọ síbẹ̀, ó sọ àwọn nǹkan kan àti àwọn nǹkan kan kí Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà Ọlátúnjì Rilwan Disu ní ọjọ́ Àbámẹ́ta àná, ìyẹn ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 ni ó ti ṣe àbẹ̀wò sí agbègbè èyí tí àwọn alákatakítí agbébọn adẹ́mìí-ẹni-légbodò ajínigbé tí wọ́n ti ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn níjọba ìbílẹ̀ Oríire. Níbi bẹ̀ ni ó ti ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ èyí tí àwọn agbébọn ya wọ ibibẹ̀ ní ọjọ́ Ẹtì ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026. Níbàámu pẹ̀lú àbẹ̀wò láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, ó sọ ìkọminú rẹ̀ lórí bí àwọn agbébọn ọ̀hún tí wọ́n ṣe ya wọ ilé ẹ̀kọ́ náà. Níbi bẹ̀ ni ó ti kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí èyí tí wọ́n dolóògbé níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí ó sì kẹ́dùn pẹ̀lú àwọn ènìyàn èyí tí wọ́n jí gbé sá lọ. Níbi bẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò sa gbogbo akitiyan wọn láti dóòlà àwọn tí wọ́n jí gbé. Disu ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Òjó Adékìmí, ni ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ nítorí wípé ààlà tí ó wà láàrin ìpínlẹ̀ Kwara àti ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó súnmọ́ra pẹ́típẹ́tí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Ṣógúnlẹ̀ tí ó jẹ́ adarí ẹ̀ka tó ń mójútó ètò ààbò ní agbègbè ọ̀hún fáwọn ilé ẹ̀kọ́ ni òun náà kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà láti lè fi mú kí ètò ààbò tó wà ní agbègbè náà láti lè fi mú kó lè dán. Ó ṣàpèjúwe ìkọlù náà gẹ́gẹ́ bí èyí tí kò bára rẹ̀ tí ó sì lòdì sí ìwà ọmọnìyàn. Bákan náà ni ó sọ wípé àwọn yóò sa gbogbo akitiyan wọn láti rí i dájú wípé àlàáfíà ó jọba ní agbègbè náà. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti wá kó àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wá sí agbègbè ọ̀hún láti rí i dájú wípé wọ́n wọ inú igbó èyí tí wọ́n kó àwọn ọmọ ọ̀hún lọ láti lọ dóòlà wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Anthony Placid, èyí tó fi síta lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X ní ọjọ́ Àbámẹ́ta àná, ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Abímbọ́lá Ayọ̀dèjì Olùgbéńgá, àti àwọn èèkàn èèkàn èyí tí ọ̀rọ̀ kàn lẹ́ka ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i dájú wípé ètò ààbò tó péye ó wà ní agbègbè ọ̀hún àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ni wọ́n fi dá àwọn agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ni yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti lè rí i dájú wípé wọ́n wá gbódẹ́kun àwọn ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn èyí tí àwọn afurasí alọ́kólóhunkígbe agbébọn èyí tí wọ́n ń ṣe ní agbègbè náà. Bí ẹ ò bá gbàgbé, ní ọjọ́ Ẹtì èyí tí ó kọjá, ìyẹn ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 ni àwọn agbébọn ya wọ agbègbè ilé ẹ̀kọ́ Community High School tó wà ní Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire ní agbègbè Ògbómọ̀ṣọ́. Níbi bẹ̀ ni àwọn agbébọn ọ̀hún ti ya wọ ilé ẹ̀kọ́ ọ̀hún ní nǹkan bíi òwúrọ̀. Níbi bẹ̀ ni wọ́n ti dẹ́mi àwọn olùkọ́ ní ègbodò ní ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n sì kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n kó wọn sá lọ. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n tún lọ pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n sì fi ọkọ̀ ọ̀hún jí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún àti àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà lọ. Bẹ́ẹ̀ ò bá gbàgbé àwọn tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, níbi bẹ̀ ni a ti rí àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n kúrò nílé wọn, tí wọ́n sì ní ìrètí wípé àwọn fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ ní ìmọ̀ sí i nínú ilé ẹ̀kọ́, tí gbogbo wọn sì ní ìrètí pé wọn yóò padà wá sílé, ní gbogbo wọn lọ ni wọn ò padà, tó fi mọ́ àwọn olùkọ́ èyí tí wọ́n fi lé wọn sílẹ̀ wípé àwọn fẹ́ lọ yí ayé àwọn olùkọ́ padà láti lè fi jẹ́ kí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà dúró re. Ṣùgbọ́n àwọn náà ni wọ́n lọ tí wọn ò padà bọ̀ wá sílé. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n sì jí wọn gbé. Níbi bẹ̀ ni wọ́n ti dẹ́mi àwọn ènìyàn kan légbodò, èyí tí wọ́n sì pa wọn kún fínfín. Nínú àwọn ènìyàn tí wọ́n dẹ́mi wọn légbodò níbi bẹ̀ náà láti rí Ọ̀gbẹ́ni Joel Adéṣíyàn, èyí tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀, tó fi mọ́ arákùnrin kan èyí tí ó ń wa alùpùpù èyí tí ó ń wà lọ lójú pópó, èyí tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu òun náà nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tún ṣẹlẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn náà, arábìnrin Fọlá Àlàmú tí ó jẹ́ igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Community High School ọ̀hún ni wọ́n tún jí gbé pẹ̀lú àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún, èyí tí gbogbo wọn ti wà ní àkàtà àwọn ajínigbé tẹ́nikẹ́ni ò sì mọ ibi tí wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà èyí tí ó lọ sí ilé ẹ̀kọ́ ọ̀hún àti agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ lánàá, ìyẹn ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026, ní ibẹ̀ ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ni yóò sa gbogbo akitiyan rẹ̀ láti dóòlà àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Àwọn ọlọ́pàá 17 ni wọ́n gbẹ́mìí mì nínú ìkọlù tí àwọn agbébọn ṣe sí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe. Lẹ́yìn àtẹ̀jáde èyí tí ó jáde lánàá lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X èyí tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà Anthony Placid tí ó gbé jáde, ní ibẹ̀ náà ni ó tún ti gbé jáde ní àná wípé kò dín ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá 17 níye èyí tí wọ́n ti dẹ́mi wọn légbodò nínú ìkọlù tí àwọn agbésùnmọ̀mí alọ́kólóhunkígbe apanilẹ́kúnjayé adá wàhálà sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe sí ilé ẹ̀kọ́ àwọn tó ń kọ́ṣẹ́ ológun ní agbègbè Buni Yadi níjọba ìbílẹ̀ Gùbà ní ìpínlẹ̀ Yobe ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2026. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ẹnu DCP Anthony Okon Placid, ẹni tí ó jẹ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, nínú ọ̀rọ̀ tó fi síta, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ilé ẹ̀kọ́ náà ní nǹkan bíi ọwọ́ òru, ìyẹn aago 1 ó kọjá ìṣẹ́jú 15 ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2026. Níbi bẹ̀ ni àwọn agbébọn ọ̀hún ti ya wọ ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dẹ́mi àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ètò ààbò àti ọmọ ológun ilẹ̀ Nàìjíríà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dẹ́mi wọn légbodò. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà náà ni àwọn náà tètè jí gìrì sí ìkọlù ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn takuntakun. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn ènìyàn 17 ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ tí wọ́n jẹ́ ọlọ́pàá. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jáde láti ẹnu alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà èyí tí ó sọ wípé ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà Ọlátúnjí Rilwan Disu ni ó ṣàpèjúwe àwọn tí wọ́n dẹ̀mí wọn légbodò ọ̀hún gẹ́gẹ́ bí akọni èyí tí wọ́n ti fi ìwà kíkanjú wọn hàn, tí wọ́n sì ti san gbèsè èyí tí ó ga jùlọ fún orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé orílẹ̀-èdè Nàìjíríà ni kò ní gbàgbé wọn fún ìwà akíkanjú èyí tí wọ́n hù láti lè fi dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní agbègbè náà. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé òun kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti gbogbo ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà lórí bí wọ́n ṣe pàdánù àwọn ènìyàn wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe, ìyẹn CP Usman Kamfani Jibrin, ni ó jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí òun ti ṣe ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ àti bí Ọ̀gá àgbà ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà bí ó ti ṣe mọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ tí ó tọ́ àti èyí tí ó yẹ ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe yóò gbé láti rí i dájú wípé wọ́n fi ojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ọ̀hún, wọ́n fi mú wọn dánrin. Níbàámu pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, ó wáá fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn ni wọn yóò jọ máa ṣiṣẹ́ papọ̀ láti rí i dájú wípé wọ́n jẹ́ kí àlàáfíà jọba ní ìpínlẹ̀ Yobe, àti wípé wọn yóò jẹ́ kí àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, wọn yóò fi mú wọn dánrin, àti wípé wọn yóò fi mú wọn kàtà òfin. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ni wọ́n wá bẹ́rí fún àwọn akọni èyí tí wọ́n ṣubú lójú ìjà nínú ìkọlù èyí tí àwọn agbébọn tí wọ́n ṣe sí wọn ní òru ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2026 ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 15, èyí tí wọ́n sì fi dẹ́mi àwọn ọlọ́pàá tí wọ́n lé ní 17 légbodò ní ìpínlẹ̀ Yobe. Afẹ́fẹ́ gáàsì tó yọjò tún ti ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ògùn ní agbègbè Ìjẹ̀bú-Òde, ó dá wàhálà sílẹ̀ àti yánpọnyánrin. Àfi kí Ọlọ́run dìde ìjà ní ìpínlẹ̀ Ògùn, ní pàápàá jùlọ ní agbègbè Ìjẹ̀bú-Òde, pẹ̀lú bí afẹ́fẹ́ gáàsì kan èyí tí ó yọjò bí ó ti ṣe ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ girama kan nílùú Ìjẹ̀bú-Òde ní ọjọ́ Ẹtì tó kọjá, èyí tó sì ṣokùnfà bí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé ní 100 àti àwọn olùkọ́ níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde bí wọ́n ti ṣe di èrò ilé ìwòsàn. Bẹ́ ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní ọjọ́rú ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2026 yìí. Níbi bẹ̀ ni afẹ́fẹ́ gáàsì kan ti kọ́kọ́ yọjò nílùú Ìjẹ̀bú-Òde tí ó sì ya wọ ilé ẹ̀kọ́ Our Lady of Apostle Primary and Secondary School, ìyẹn OLAS, èyí tí ó sì ṣe ìjàmbá fún bí ètò ẹ̀kọ́ ṣe ti ń lọ níbẹ̀, èyí tí ó sì mú kí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé ní 30 níye àti àwọn olùkọ́ méjì dèrò ilé ìwòsàn, tí wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ èyí tó wà ní Ìjẹ̀bú-Òde. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ẹnu gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ni ó pàṣẹ wípé kí wọ́n ti ilé ẹ̀kọ́ ọ̀hún pa ní kánmọ́nkóbó, kí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí ohun tó fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gómìnà ni ó wá pàṣẹ wípé kí wọ́n ṣí abala kan ní ilé ìwòsàn ìjọba ní Ìjẹ̀bú-Òde, èyí tí yóò máa mójútó bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bí wọn yóò ṣe padà bọ̀ wá sípò, èyí tí ó jẹ́ ètò ìlera ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùgbé agbègbè náà èyí tí afẹ́fẹ́ gáàsì ọ̀hún tí ó pa lára ní agbègbè Mákàlẹ́wọ̀, Ògbógbó, Mólípà, Ìgbẹ̀bà, Ìkòtó àti Òkè Ajé. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó tún ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2026 yìí, níbi tí afẹ́fẹ́ gáàsì ọ̀hún èyí tó tún ti yọjò tí ó sì ya wọ ilé ẹ̀kọ́ ọ̀hún, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé ní 100 níye àti àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ Our Lady of Apostles Secondary School tó wà ní agbègbè Ẹ̀pẹ́ Garage ní Ìjẹ̀bú-Òde àti ilé ẹ̀kọ́ Anglican Girls Grammar School ní Ọbalẹ́ndé àti àwọn ilé ẹ̀kọ́ mìíràn níbi tí afẹ́fẹ́ gáàsì ọ̀hún ti ya wọbẹ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n lọ́ṣẹ́. Níbàámu pẹ̀lú fọ́nrán èyí tí ó jẹ jáde ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, níbi bẹ̀ ni a ti rí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n ti ń sá àsálà fún ẹ̀mí wọn, tí wọ́n sì ń sá kíjokíjo, tó fi mọ́ àwọn olùkọ́ ọ̀hún tí wọ́n sì ń sá kíjokíjo pẹ̀lú bí gbogbo wọn ò ṣe lè mí dáradára. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́, àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn ìjọba nílùú Ìjẹ̀bú-Òde àti ilé ìwòsàn aládàáni kan ní agbègbè Ìjẹ̀bú-Òde. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alábòójútó fún ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ Ògùn, Ọlá Ọ̀rẹ́sànyà, ni ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sí ní ìkápá òun, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ni ó wà ní ìkápá iléeṣẹ́ ọba èyí tó ń mójútó ètò ẹ̀kọ́ àti àjọ OGEPA, tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde. Ọ̀gbẹ́ni Ọlá Ọ̀rẹ́sànyà ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn afẹ́fẹ́ èyí tí ó fẹ́ wọ inú ilé ẹ̀kọ́ yìí ni ó ní í ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì kan èyí tí ó sì lágbára tí ó sì ń ba afẹ́fẹ́ jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní Ìjẹ̀bú-Òde Grammar School àti àwọn akẹ́kọ̀ọ́ mìíràn tó wà ní agbègbè náà. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó ti jẹ́ kó di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó sì ní Ìkọbiarasí àti ìfarajìn tó tọ́ láti dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú àti láti rí i dájú wípé ètò ìlera àwọn ará ìlú ni ó lọ bó ti tọ́ àti bí ó ti yẹ, tó fi mọ́ ètò ààbò agbègbè, àti wípé wọn yóò rí i dájú wípé ètò ẹ̀kọ́ ní agbègbè ọ̀hún ni ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Ohun tó wá ń kọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú ni wípé níbi ibo gan ni afẹ́fẹ́ gáàsì ọ̀hún ti ń fẹ́ wá, àti wípé iléeṣẹ́ wo ni ó wà ní agbègbè ọ̀hún èyí tí ó ń lo afẹ́fẹ́ gáàsì tó fi di wípé alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ èyí tí ìjọba ò gbé ìgbésẹ̀ sí, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì èyí ni ó tún ti ṣẹlẹ̀, èyí tó sì mú kí àwọn akẹ́kọ̀ọ́ èyí tí ó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kejì yìí kó pọ̀ ju ìṣẹ̀lẹ̀ alákọ̀ọ́kọ́ lọ. Níbi ibo ni afẹ́fẹ́ gáàsì yìí ti ń fẹ́ wá? Iléeṣẹ́ wo ni wọ́n ń ṣe afẹ́fẹ́ gáàsì yìí tó fi di wípé àwọn ènìyàn tó wà ní ilé ẹ̀kọ́ yìí ní agbègbè Ìjẹ̀bú Òde ní afẹ́fẹ́ ọ̀hún ni ó ń ṣe ìpalára sí? Ilé alájà mẹ́ta kan ni ó ti dà wó nílùú Àbújá. Àwọn tó lé ní 6 níye ni wọ́n ti gbẹ́mìí mì tí àwọn yòókù sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Àfi kí Ọlọ́run gbà wá. Kò dín ní àwọn ènìyàn márùn-ún tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gbẹ́mìí mì, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ti farapa pẹ̀lú bí ilé alájà mẹ́ta kan bí ó ṣe dà wó ní agbègbè Gúdú nílùú Àbújá ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta àná, ìyẹn ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n dóòlà nínú ilé dídàwó ọ̀hún ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, ìròyìn ọ̀hún fi tó wa létí wípé ilé ọ̀hún ni ó wà ní agbègbè ọjà Gúdú, èyí tí ó sì dà wó ní nǹkan bíi aago 8:30 òwúrọ̀ àná, pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ lébìrà tí wọ́n ń kọ́ ilé ọ̀hún lọ́wọ́ ṣe ti wà ńbẹ̀. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, olórí àjọ tó ń mójútó ohun pàjáwìrì nílùú Àbújá, Nkechi Isa, ni ó jẹ́ kó di mímọ̀ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní àjọ ọ̀hún tètè jí gìrì tí wọ́n sì lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé nígbà tí àwọn débẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ wọn lójú ẹsẹ̀, tí àwọn sì bẹ̀rẹ̀ sí ní dóòlà àwọn ènìyàn tí wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àti wípé gbogbo wọn ni wọ́n kó lọ sí ilé ìwòsàn ìjọba èyí tó wà ní ìlú Àbújá láti lọ gba ìtọ́jú tó péye. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn 16 ni wọ́n kó jáde nínú ilé tó dà wó ọ̀hún, nígbà tí àwọn 11 tí wọ́n ti fara pa yánnayànna, tí wọ́n sì kó wọn lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀, ìyẹn Federal Medical Center tó wà nílùú Àbújá, ìyẹn ní Asokoro, àti ilé ìwòsàn kan tó wà ní agbègbè Maitama nílùú Àbújá láti lọ gba ìtọ́jú. Níbi ibẹ̀ ni ó tún ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn márùn-ún nínú àwọn 16 èyí tí wọ́n kó jáde nínú ilé tó dà wó ọ̀hún ni wọ́n ti dágbére fún ayé pé ó dìgbòṣe. Ó tún jẹ́ kó di mímọ̀ pé àjọ tó ń mójútó ohun pàjáwìrì ní ìlú Àbújá, àjọ panápaná àti àjọ ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ẹ̀ka tìlú Àbújá, tó fi mọ́ ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ọmọ ológun àti ẹ̀ṣọ́ aláàbò lílọ bíbọ̀ ojú pópó ni wọ́n tètè jí gìrì sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí wọ́n sì wà níbi tí ilé ọ̀hún ti dà wó láti lè fi rí i dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn tí wọn ò tí ì dágbére fún ayé ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde láti ẹnu olùrànlọ́wọ́ pàtàkì fún ẹ̀ka ìbára ìlú sọ̀rọ̀ àti ọ̀rọ̀ tó ń jẹyọ lórí ayélujára fún alákòóso fún ọ̀rọ̀ olú ìlú ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Nyesom Wike, Ọ̀gbẹ́ni Lérè Ọláyínká, ni ó tún fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ilé alájà mẹ́ta kan ni ó dà wó ní agbègbè ọjà Gúdù nílùú Àbújá. Níbi bẹ́ẹ̀ ni ènìyàn márùn-ún tí wọ́n ti gbẹ́mìí mì, tí àwọn 11 míì sì farapa yánnayànna. Àwọn 11 ọ̀hún ni wọ́n ti wá gbé lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Níbàámu pẹ̀lú akọ̀wé fún ẹ̀ka tó ń mójútó ètò ìlera àti ọ̀rọ̀ àyíká ní ìlú Àbújá, oníṣègùn òyìnbó Adédọlápọ̀ Fáṣàwẹ̀, ni òun náà fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé alákòóso fún ọ̀rọ̀ olú ìlú ilẹ̀ wa Nàìjíríà Nyesom Wike ni ó ti pàṣẹ wípé gbogbo àwọn tí wọ́n farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni kí wọ́n kó lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú èyí tí ó péye, kí gbogbo ìtọ́jú tí wọn yóò sì gbà kí ó sì jẹ́ ọ̀fẹ́. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ka àjọ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà àti àjọ tó ń mójútó ohun pàjáwìrì ní ìlú Àbújá ni ó sì ní ìfarajìn tó gúnmọ́ sí ìwàláàyè ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìlú Àbújá.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.